Kí ló ṣẹlẹ̀?
Àfi
Kí ló dé? Kí lè ṣe fún wọn?
Ìjà.
Màmí, kí ló ṣẹlẹ̀?
Ọ̀lẹ ni mí.
Kí ló dé tó ṣe wá nà yín bẹ́ẹ̀ yẹn?
Ọlọ́run ẹlẹ́dàá mi o, ìṣẹ̀dá mi o, ó má sàn tán ọba bí mi, ó sàn tí ìbá wáyé rárá. Eléyìí pọ̀ fún mi.
Ó ti tó.
Ṣé eléyìí ó wá pọ̀ fún mi báyìí? Ah! Mo ṣẹ̀ sí, ìyà jẹ mí.
Ìyẹn ò ní jẹ yín, màmí.
Ìyá lélẹ́yìí, ẹ̀sìn lélẹ́yìí.
Ìyẹn ò ní jẹ yín.
Owó àjọ tí mo gbà, owó school mi ni mo fi sàn.
Owó school bọ̀dá Dayọ̀.
Ayé mi o, èmi ò mà ráyé wá o. Yé mi tó gbá mi mú un mi. Ah! Èmi sì bá mi. Ó sàn, ó sàn, ó sàn kan má bí mi. Ṣé mi ò ti ṣẹ̀sín? Mo ti ṣẹ̀sín níta gbangba.
Ní ṣe sí.
Etí tó ń lọ tó ń bọ̀.
Ní ṣe sí, màmí.
Yé.